ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
نعم، الحمد لله ولي الصالحين، له الحمد في الأولى والآخرة، وله الحكم وإليه المصير. أحمده سبحانه وأشكره، وأصلي وأسلم على نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ọpẹ́ tọ́ sí, nítorí pé òun ló dá wa, ó sì kẹ́ wa ní ìkẹ́ tó pọ̀, ó ṣe jíjẹ múmu fún wa, ehun tá a mọ̀ wọ̀ tí ó mọ jẹ́ ọ̀ṣọ́ ó ṣe fún wa, àyè tá a mọ̀ gbé tá a fi ní dààmú ó ṣe, nǹkan ìgùn lóríṣiríṣi ó ṣe fún wa, ó wá ṣe jíjẹ múmu tí ó máa jẹ́ kí agbára wa kó máa gbé dáadáa ó ṣe fún wa. Kì í ṣe fún nǹkan méjì, ká lè bá a fi sìn ín bó ṣe tọ́ àti bó ṣe yẹ ni. Ọba tó ṣe eléyìí a dúpẹ́ fún púpọ̀. Ọba náà òun ló fi iṣẹ́ fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Iṣẹ́ kí ni? Iṣẹ́ ń pé àwọn èèyàn yìí báyìí mo dá wọn nítorí kán lè bá a fi sìn mí, ṣùgbọ́n wọn ò lè má ṣe lọ sí ayé pẹ̀lú Al-Qur'an àti ọ̀rọ̀ tí mo gbé fún rẹ̀ Ànábì, kò fi tọ́ wọn sọ́nà pé báyìí ni wọ́n ṣe ṣe tí ó fi dà. Ìránṣẹ́ Ọlọ́run ní Ànábì, àánú lọ́lọ́run fi ṣe fún wa. Ànábì náà wá láàánú wa pípọ̀. Àwọn ibi tí àánú ẹ gbé hàn ní pé ó ṣàlàyé ẹ̀sìn fún wa yékéyéké, ó tún wá ṣe àlàyé bá ṣe lo ayé, ó tún ṣàlàyé fún wa táyé wọ́n fi jókòó dáadáa. Ó wá fẹ́ràn wa gan-an ní fi máa ń pọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀, ummati ummati ummati, ìjọ mi ìjọ mi ìjọ mi. Ànábì fẹ́ràn wa púpọ̀.
Ǹjẹ́ Ọlọ́run fi ránṣẹ́, wọ́n ṣàlàyé ẹ̀sìn náà bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ó fi wálẹ̀ lórí bẹ́ẹ̀ tó fi lọ. Ọlọ́run, a dúpẹ́ fún ẹ lórí ìránṣẹ́ tó fi ránṣẹ́. Àwa bẹ̀ ń pé ìránṣẹ́ náà, ìyá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá wa san lẹ́san rẹ̀, kọ́lọ́run bá wa ṣàlékún ọlá àtìkẹ́ tó pọ̀ fún lálùkìyàmá, fi dérí gbogbo àwọn ẹni tó jẹ́ àwọn ará alẹ́ ẹ̀ tí wọ́n sin ìrẹ́ Ọlọ́run ọba pẹ̀lú ànábì, fi dórí àwọn sàhábà, àwọn ẹni rere, àwọn aláàánú, àwọn ẹni ìkẹ́ tí wọ́n gbẹ́sìn òró dáadáa pẹ̀lú ànábì tá a fi rí lẹ́sìn lẹ́ni. Kọ́lọ́n jẹ́ kálkìyàmọ̀ wọn kó dáa fún wọn púpọ̀ ju ayé wọn lọ. Ọláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Àwa abẹ Ọlọ́run fún gbogbo àwọn ọmọ ìyá wa pátá tán ti kọjú sálkìyàmọ̀, láwọn àfáàfáà àtàwọn imam imam tán jẹ́ ní eré, àti gbogbo àwọn mùsùlùmí pátá látòkè délẹ̀ wọn, pé kọ́lọ́n jẹ́ kálkìyàmọ̀ wọn kó dáa fún wọn púpọ̀ ju ayé wọn lọ. Láì gbàgbé gbogbo àwa tí a ń fi tiwa fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Láàrin yẹn, mo bi Ọlọ́run pé àárín àwa àti Ọlọ́run, kọ́lọ́run má jẹ́ kó bàjẹ́. Níjọ́kíjọ́ tá a bá pàdé Ọlọ́run, kọ́lọ́run jẹ́ kí ìpàdé náà kó dùn dáadáa, kó jẹ́ ìpàdé ayọ̀, kó má jẹ́ ìpàdé ìbànújẹ́. Ọlọ́run, mo tọrọ bẹ́ẹ̀ ni, kọ́lọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Lẹ́yìn eléyìí, àdúrà wa yóò máa lọ lórí àwọn ẹni tí Ọlọ́run ní kí wọ́n gbé ẹrù yìí lórí. Àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run kó bá wa dúró tì wọ́n. Ọlọ́run kó san wọ́n ní ẹ̀san tí wọ́n máa ń sẹ́ni rí sẹ́ni tí wọ́n ṣoore fún, nítorí pé wọ́n dúró dùn pé kí ẹ̀sìn Ọlọ́run kó máa tàn ká gbogbo ayé, níbi táwọn ọmọ èèyàn bá bẹ́ kù sí níbi àgbọ́yé ẹ̀sìn kan máa rí gbọ́ bí báyìí ní òdiwọ̀n agbára wọn. Agbára wọn, kọ́lọ́run máa ṣe ní ọ̀tun ọ̀tun fún wọn ní gbogbo ìgbà. Gbogbo àwọn onímọ̀ tọ́lọ́run ní kí wọ́n máa gba bí báyìí kọjá, tí wọ́n ná ìmọ̀ wọn lórí pé kí àwọn èèyàn má ṣẹ̀sìn pẹ̀lú àìmọ̀. Ọlọ́run dákun bá wa ṣàlékún mímọ̀ fẹ́ni kọ̀ọ̀kan. Níbi tí ẹnì kọ̀ọ̀kan bẹ́ kù sí, kọ́lọ́run kó tún wa ṣe, kó nà wá ró, kó má ṣe wá lẹ́ni tí ìfẹ́ ẹnu pàṣẹ fún, ẹni tí ìfẹ́ ẹnu jẹ́ Ọlọ́run ọba ẹ̀ tí ń sìn. Kọ́lọ́run má ṣọ̀rọ̀ wa bẹ́ẹ̀, kó wá bò wá láṣìírí jù báyìí lọ, kó fi wá lọ́kàn balẹ̀, kó jẹ́ ká láǹfààní àti mọ aráyè kàtírà dáadáa, kó má bàa sọ àwọn èèyàn nù, torí pé iṣẹ́ yìí iṣẹ́ tó léwu ni. Bó ṣe kún fún ládàá, bẹ́ẹ̀ léwu díẹ̀ pọ̀. Ìkíláàsì yẹn fi wá ń ṣe, kọ́lọ́n kó yọ̀ǹda ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan. Wala la hawla wala quwwata illa billah. Láì gbàgbé àwọn amójú ẹ̀rọ tí wọ́n ń to gbogbo ẹ̀ lérí pé kó dáa, kó jókòó dáadáa, káyé gbọ́ nǹkan náà dáadáa, eré ẹ̀ ni wọ́n jókòó sí. Ọlọ́run kó bá wa dúró tì wọ́n hùn, kọ́lọ́run kó lákèésí wọn jù báyìí lọ. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀rọ̀ wa ní dédé àsìkò yìí yóò lọ lórí ẹbọ, ẹbọ ńlá. Kí la ń pè bẹ́ẹ̀? Àti pé kí làwọn aṣọ oríṣiríṣi tí ẹbọ ńlá tó ní, àwọn àwọ̀ oríṣiríṣi tí máa ń gbé yọ tẹ́lòmí ò mọ̀ pé òun wà nù kíni ẹbọ ńlá, tó já sí pé ọ̀pọ̀ èèyàn míì ó ti kó ní Islam tipẹ́ tipẹ́ tipẹ́, kò wá mọ̀. Inú sàárè ló gbé wá mọ̀ pé àṣé kèfèrí lòun. Láfi ní ìmọ̀ la fi máa ń ṣayé, ìmọ̀ la fi máa ń sin lọ́hùn. Ó yẹ ká mọ̀ ká tó sìn. Ǹjẹ́ á ṣàlàyé nípa ẹ̀ níwọ̀nba àsìkò tó wà lẹ̀, àti àwọn oríṣiríṣi wọ́n ti ń pè, àti àwọn ìdájọ́ tó jẹ mọ́ àwọn kan náà. Àwọn ẹbọ yìí báyìí tí a wí, a máa ṣàlàyé fúnra wa. Kí là ń pè lẹ́bọ?
Ẹbọ ní gbólóhùn kan ni kíyàn wá orogún fún Ọlọ́run. Kí la ń pè ní orogún? Òun náà ni kíyàn máa nú làákàyè pé nǹkan báyìí o, òun pẹ̀lú Ọlọ́run tó dá gbogbo ayé tí ń tó gbogbo ayé, wọ́n jọ wà lérí ọwọ́ kankan náà, ẹnìkan ò jura wọn lọ. Kọ́dà lọ́dọ̀ ẹlòmíì, ihun tó mú níhun dèdè pọ̀lọ́ Ọlọ́run ọba sẹ́, ọ̀dọ̀ tí ẹ ní pé kí ni Ọlọ́run tó wà ń sàlẹ̀ ju nǹkan náà lọ nínú ẹ̀mí ẹ̀. Wọ́n lè bí kó máa ní rárá kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n nínú ẹ̀mí ẹ̀ sábà iṣẹ́ tí ń ṣiṣẹ́ ń tọ́ka sí pé ohun tí ń bọ lẹ́yìn Ọlọ́run ọba yẹn sẹ́ ó pàtàkì, ó wíwo lẹ́mìí ẹ̀ ju ọba tó dá lọ. Kí a gbé Ọlọ́run àti nǹkan kan sí nìvú kankan náà, ihun tá a mọ̀ ní ẹbọ nìyẹn. Tí wọ́n bá bi wá nísìn wípé tàlẹ́ni tí ń fúnyàn ní owó lábájá di olówó láyé ẹ̀, Ọlọ́run Láwí o, léyìí tó dájú kò tí yé nísìn. Ká wá sọ nísìn pé irúfẹ́ àrà tọ́lọ́run dá yẹn sẹ́, bàbá kan ń bẹ ń bì kan tí máa ń ṣe owó fáwọn èèyàn, ajá sí pé bàbá yẹn kọ́ a ti gbé sípò Ọlọ́run ọba gẹ́lẹ́ níbi pé ń fúnyàn lówó. Kì í ṣe mí ká yọ owó lákòó báyìí ká fúnyàn kọ́ o, ká sọ̀yàn di olówó. Kì í sì wá ṣe wípé kí ni kí n jẹ́ sábàbí wípé lágbájá owó yìí mo fún ẹ, iṣẹ́ báyìí ì máa ń ṣe déédéé gbabẹ̀, kóńtọ̀ ń wá rìnnà bẹ́ẹ̀ kó fi di olówó, sábàbí ló jẹ́. Ṣùgbọ́n ẹni tó ní kún ganiyan fàkánà ganiyan wallah, ẹni tó ní kí ni di olówó tó sì wá di olówó náà ta ní Ọlọ́run ọba ni. Káwá ní ẹ̀ka ń bẹ́ ń bì kan ní sọ wá ní àánà ń gbé oògùn owó wà ń bá ṣe fún ẹ ó nù ó lọ́wọ́, nǹkan tiẹ̀ oògùn owó náà ó ṣe fún rẹ̀ ló nù ó náà lọ́wọ́, ewu tó wà ń bẹ̀ yóò wá jẹ́ tiẹ̀ nìkan. Ehun tí a mọ̀ ní ẹbọ ńlá ó léwu yeye, kọ́lọ́n kó ńlá wà là. Ǹjẹ́ ìtumọ̀ ẹbọ níwọ̀nba òun nìyẹn. Ó wáyé nínú ẹgbà wa èyí tí Ibn Mas'ud radiyallahu anhu tó bí ànábì inú ẹgbà wa náà, gbóhùn bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bí kí ni ayu dhanbi a'zam, ń pè yìí rẹ ànábì, ẹ̀ṣẹ̀ wo ní ẹ̀ṣẹ̀ tó fi tóbi jù lọ? Ó ń bí ànábì bẹ́ẹ̀. Ànábì wa ń dé sí padà fún bí kí ni an taj'ala lillahi niddan wa huwa khalaqaka. Ẹ̀ṣẹ̀ tó fi tóbi jù lọ láyé òun náà ní pé kó wá nǹkan míì fi kún Ọlọ́run ọba, bí bọ́lọ́run ṣe lágbára nǹkan náà lágbára bẹ́ẹ̀, bọ́lọ́run ṣe lè sọ ọdún lòṣì nǹkan náà pàdé sọ ọdún lòṣì bẹ́ẹ̀, bó ti yẹ ká sin lọ́wọ́n ọba ńkọ́ a lè sin nǹkan náà bẹ́ẹ̀, kò wá nǹkan bẹ́ẹ̀ kò mọ̀ ṣe, tó sì mọ̀ dájú pé ọba tí a ń wí yìí ó wa huwa khalaqak, òun ló dá ẹ, tó o gbọ́dọ̀ fi nǹkan bẹ́ẹ̀ fi lọ. Jásí pé ọdún Ọlọ́run bá fi nìyẹn, yẹpẹrẹ Ọlọ́run bá nìyẹn. Ọlọ́run sì ní fala taj'alu lillahi andada wa antum ta'lamun. Kí ló dé tẹ́fẹ́ máa wórogún fẹ́mi Ọlọ́run tẹ́sí mọ́mí kò dáa, ẹ má ṣe ohun tí ń fẹ́ fún mi. Ǹjẹ́ bọ níwọ̀n ba àlàyé ìtumọ̀ ẹ nìyẹn àti ipò tí ó ní. Ẹbọ tá wá sọ yìí, àwọn ibo la ti máa ń rí, kí làwọn aṣọ ìwọ̀ rẹ̀ tí máa ń wọ̀ tọ́pọ̀lọpọ̀ yẹn yìí fura. Ẹbọ ńlá àìta ti máa ń rí pọ̀, àwọn aṣọ tó ní sì pọ̀. Nínú àìtagé máa ń rí, A máa ń rí inú àdúrà tá a máa ń ṣe, ìsúre wa, a máa ń rí inú ẹ̀. Nínú àwọn aṣọ tí máa ń wọ̀ náà ni kí ni aṣọ ń pé kí ni àdúrà ni mò ń ṣe, mò ń pè nǹkan kan tó sì já sí pé ta bá níta lẹ́ni tó yẹ ká pè ká tọrọ nǹkan lọ́dọ̀ ẹ̀, ta ni? Allah. Òun nìkan ni ọba títí ń bẹ kó tó máa bẹ. Gbogbo ohun tó sọ ń pé òun pè lẹ́yìn Ọlọ́run ọba yìí, nínú ẹ̀dá Ọlọ́run ló gbé wà. Ìgbà tó Ọlọ́run bẹ, gbogbo kíní ìkan ò sí. Kí ló wá ṣe é tó wá ń pè nǹkan mí lẹ́yìn Ọlọ́run? Ọ̀pọ̀ èèyàn ló ṣubú níbi àdúrà ṣíṣe sínú ẹbọ ńlá. Kí yẹn fẹ́ wá ṣàdúrà nísìn, kó máa wá pe ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ànábì rọ̀jò fún wa, ànábì fún mi lówó, ànábì làmí kò ní ìṣòro mi. Àwọn tá ń lọ Mákà, táwa dídì sàrí ànábì wa Muhammad, a máa pe ànábì pé ya Rasulallah. Ó wá ní àfáà kan ló fún un ládùúgbà náà. Àfáà báwo? Ànábì wa Muhammad sallallahu ó fún un ládùúgbà lóyè tó pọ̀, kò ní kò pè ń. Kódà ọkọ̀ gan mékì ni ẹ má ṣòpò wá dọ̀ mí, ẹ máa fi àdúrà ránṣẹ́ sí mi ànábì wa Muhammad, àwọn mọ̀lẹ́kọ̀ Muhammad bá mi. Ntànàbí sọ nìyẹn. Àmọ́ kó wá dúró di sàárè ẹ̀, kó máa pe ànábì, bí bẹ́ẹ̀ kó máa pe Ali, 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 bí Abubakar, Abubakar, àbí Umar, àbí Umar, àbí àwọn báwọn náà ń pè é, àwọn Ìsá tọ́lọ́hun tí ó dá gẹ́gẹ́ bá ṣe ń ṣe ṣọ́ọ̀ṣì lẹ́nìí. Àwọn amú Ìsá à ń pè lẹ́yìn Ọlọ́run ọba, à ń pọ́ Ọlọ́run ọba ni náà ní Ìsá. Ọlọ́run báwo? Ìsá èèyàn ni, ìran Ọlọ́run kan kì í jẹun. Ọlọ́run parí ẹ̀ bẹ́ẹ̀ fún Suratul Maida. Ìgbé Ìsá àti ìyá ẹ̀ tẹ́ mú lọ́lọ́run yìí báyìí, káàna ya'kulani ta'am, ìkéní kejì wọn wọ́n ń jẹun. Bẹ́ẹ̀ ṣe ń gbọ̀nsẹ̀ làwọn náà ń gbọ̀nsẹ̀, bẹ́ẹ̀ ṣe ń tọ̀ ni wọ́n ń tọ̀, bẹ́ẹ̀ ṣe ń sùn ni wọ́n ń sùn. Gbogbo ìròyìn yìí báyìí pátá, ọmọ èèyàn la fi máa ń ròyìn, àyè ìròyìn Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀. Kí ló wá dé tẹ́ wá ń pe Ìsá lẹ́yìn Ọlọ́run lórúkọ Jésù, lórúkọ Jésù? Ẹ fẹ́ á parí ẹ̀ lórúkọ ẹ̀jẹ̀ Jésù, omi ara Jésù. Kí lẹ̀jẹ̀ ní ṣe pẹ̀lú ohun tó wà nílẹ̀ àti omi? Láfìrí pé èṣù ńkọ́, ó gba nǹkan tòótọ́ lọ́dọ̀ wa, ó gbogbo gbogbo wa lọ́wọ́. Ìbéèrè láàrin yẹn, ṣé ẹni tó dá nǹkan ló yẹ ká sìn ni àbí ohun tí wọ́n dá? Kò sẹ́ni tí ó sọ fẹ́ni tó ní làákàyè pé ohun tí wọ́n dá ló yẹ ká sìn. Láà, ẹni tó dá nǹkan ló yẹ ká sìn, nítorí pé ohun tí wọ́n dá yẹn yóò tàn, ṣùgbọ́n ẹni tó dá nǹkan kò ní tán. Kullu man alayha fan, gbogbo ohun tí ń bẹ lórí ayé pátá yóò tán. Wa yabqa wajhu rabbika dhul jalali wal ikram, ẹni tí ó máa ṣẹ́kù lóhun nìkan náà lọ́wọ́ ọba, kò sẹ́ni tí ò ní kú. Ṣé ohun tó fẹ́ kú nísìnyí máa sìn ni? Kí ló wá fà á tó wá já sí pé Ìsá tí ó padà kú, kò tí kú o. Ọlọ́run gbé Ìsá gedengbe báyìí fún rẹ̀ léèyàn, Ọlọ́run gbé wọnú sánmà ni o. Bó ṣe gbé ànábì gangan fún rẹ̀ gedengbe gbé lọ sínú sánmà, kì í ṣẹ̀mí ànábì òun gangan. Ìgbà tó lọ́n fẹ́ sọ náà lọ́kọ̀ọ́ kí ni subhanalladhi asra bi abdihi layla, abdihi layla, ẹrú ẹ̀ kò sọ pé kí ni ruhu abdihi. Wọ́n yí sáà gẹ́lẹ́ bá rafa'ahu Allahu ilayhi, rafa'ahu Allahu ilayhi, kò ní bá rafa'a ruhahu ilayhi, òun gangan ni. Bó ṣe lọ yẹn, tí ìgbẹ̀yìn ayé bá súnmọ́ tán, Ìsá sọ̀kalẹ̀ wá, gbogbo ṣọ́ọ̀ṣì pátápátá ni wọ́n ti wọ́n fọ̀ dànù, gbogbo ẹlẹ́dẹ̀ ni ó pa. Ọ ṣì ń bọ̀. Iṣẹ́ tọ́lọ́run fi rán òun gẹ́gẹ́ bí yóò parí ẹ̀, kò bo iṣẹ́ ànábì mọ́lẹ̀ gbóhùn lẹ́yìn ìgbẹ̀yìn ànábì lá, wọ́n fi parí iṣẹ́ ni. Kò wáyé kó wá já sí pé ohun tọ́lọ́run bá dá yẹn làwa fẹ́ mọ wá sìn, àìmoore ńlá ni, ṣe kèfèrí ńlá ni o.
Kí wọ́n máa pe àwọn ànábì Ọlọ́run. Ó wá bàjẹ́ tán léni àtúwà náà tí ń pe àfà bí kú. Mò ń bọ̀ wá bẹ̀. Kílẹ̀ rí lórí pé kíní a gbọ́dọ̀ ṣe é? Ẹ̀rí pọ̀ ní Al-Qur'an. Ọlọ́run ní wala tad'u min dunillahi ma la yanfa'uka wala yadurruk fa in fa'alt fa innaka idhan mina zalimin. Ọlọ́run ní ìrí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wala tad'u min dunillahi, má ṣe pé nǹkan kan mọ́ lẹ́yìn Ọlọ́run, ma la yanfa'uk, ní ohun tí ó lè ṣe láǹfààní kankan, wala yadurruk, bákan náà kò lè fi ìnira kan fi ṣe é. Èyí fi ń tọ́ka sí gbogbo ohun tí ń jẹ́ àǹfààní láyé, ta ló ní? Ọlọ́run ọba ni òun ní fi máa ń ṣèyàn. Bọ́bọ́ bá rí ọ̀nà ń gbé kára nìyẹn, Ọlọ́run ló ní kó nìyẹn kó tó nìyẹn. Ǹjẹ́ iṣẹ́ ọwọ́ wa sábàbí ló jẹ́ tára fi ń ni wá láyé? Ọlọ́run ní fa in fa'alt, tó bá da òótọ́ lọ́pẹ́ nǹkan míì lẹ́yìn mi Ọlọ́run ní ohun tí ò lè ṣe láǹfààní kankan, tí ó sì lè fi ara fi ní ẹ́, fa innaka idhan mina zalimin, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, alábòsí èèyàn ní ẹgbàá náà. Kí wọ́n pè lábòsí mbẹ́? Minal mushrikin, ó ti fi nǹkan mìíràn fi pé mi Ọlọ́run bá níbi pípé. Gbólóhùn mina zalimin ń tọ́ka sí pé àwọn alábòsí pọ̀ ní ayé, kì í ṣe ànábì nìkan lọ́lọ́run ṣe kíni Ọlọ́run bá wí. Khitab hadha khitab lana jami'an, gbogbo ala ni. Eléyìí ń jẹ́ ìfadisẹ́yìn gbé ká gbé jẹ́ níbi ìmọ̀ pé nǹkan míì ní ẹ̀yìn Ọlọ́run ọba. A rí nínú àyà mi, Ọlọ́run ní fa idha rakibu fil fulki da'awullaha mukhlisina lahu-ddin fa idha najahum minal barri idha hum yushrikun. Ọlọ́run ní tí wọ́n wá gun ọkọ̀ ojú omi àti ohun tó farajọ́ bẹ́ẹ̀ náà, bí ká gun bàálù, àvíyàn lókè nǹkan kan, ṣàmọ́ pé ní òfurufú la wà, kì í jábọ́ lẹ̀ kí yan gan àfánà Ọlọ́run pọ́ gángan lára òní wà dáadáa mọ́, àfánà Ọlọ́run. Wọ́n bá gun orí ọkọ̀ ojú omi tó rán gbó mi yẹsẹ́ à àgbà ní o, bọ́lọ́run bá náà fẹ́ pa eré pọ̀ lómi ìṣẹ́jú mélòó, ó ti yanjú ẹ̀ ti pẹ́. Tán bá gun orí ẹ̀, da'awullaha mukhlisina lahudin, wọ́n máa wá pe Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀mí mímọ́. Tó bá wá di ń pọ́lọ́run bá là wọ́n kó ń bẹ́ẹ̀, wọ́n tún wá máa pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba fi wórogún fọlọ́run ọba náà. Bí àwa tá à ń pe ìmọ̀já, tá à ń pe òkú ń pópó, tá à ń pe òkú nu sàárè, ń pé tọ̀ àfà ẹ ti lọ, gbàtẹ́ lọ iṣẹ́ tẹ́ gbé kalẹ̀ fún wa, ó yẹ kẹ́ mójútó wa, kẹ́ má fi wálẹ̀ o. Ọ̀rọ̀ burúkú ni o, kọ́lọ́n kó yà wá yà, kọ́lọ́n má jà bá wọn nípìn nínú ẹ̀. Gbogbo àwọn tán bá wọn nípìn nínú ẹ̀ pátá, Ọlọ́run kò bọ́ wa yọ wọn jáde kó ń bẹ̀. Táwa ń bọ àfà lẹ́yìn Ọlọ́run ọba, ìmáàmù tó ti kú, àwa ń pè nínú sàárè gbé kó mọ wẹ̀yìn dáadáa o. Ẹ̀yin tẹ́ ń pe bàbá alé gbogbo, bàbá alé kó wẹ̀yìn wò, ẹni tí ò gbọ́ ohun tẹ́ ń wí dépò tí ó fi dá yín lóhùn, bó dá yín lóhùn gan kò sáǹfààní kan tí ó ṣe yín. Al-Qur'an ló sọ bẹ́ẹ̀. Kọ́lọ́hún kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ọ̀nà ẹ̀bọ ẹni bá ṣe irú eléyìí ńkọ́, kì í ṣe mùsùlùmí má, ó ti jáde kó ní Islam. Ẹ̀yin tẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì, ẹ padà sẹ́yìn. Ẹ̀yin tẹ́ ń lọ sọ́dọ̀ àwọn adárunṣe, ẹ padà sẹ́yìn. Gbogbo àwọn tá ń bọ eégún lẹ́yìn Ọlọ́run, ká padà sẹ́yìn. Orò, ká padà sẹ́yìn. Nǹkan míì là ń pè lẹ́yìn Ọlọ́run tó bá kú pẹ̀lú ẹ̀. Inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ọlọ́run ní ẹbọ yẹn, ń lè forí ẹ̀jìn láyé, àmẹ́ṣẹ̀ míì mo lè forí ẹ̀jìn, àyàfi tí bá túbá nìkan ló kù. Gbogbo àtàṣe pátá yẹ ká jáwọ́, ká rántí ọjọ́ ikú. Ẹnìkan ò ní bá wa nínú sàárè o.
Tí yé nísìn, tó bá gbé ẹ̀ kúrú torí yẹn lẹ́yìn yẹn tára ń yá, ìjọ tó bá kú yẹn kan níbẹ̀ wọ́ wọ́n nìkan ni o. Ó jẹ́ pé kí ni ó dá ẹ̀ kúrú fún rẹ láyé, ó dànù sàárè gbé fún rẹ. Kò tí yé nísìn, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́lọ́n kókó ẹni kọ̀ọ̀kan àmọ́ ṣe. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ó wá wáyé nọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní mamata, Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá kú, wa huwa yad'u min dunillahi niddan, tó á já sí pọ́ńtọ̀ ń pè nǹkan míì lẹ́yìn Ọlọ́run fi wá orogún fún Ọlọ́run ọba ńkọ́, dakhala an-nar. Ànábì ní iná nílé ẹ̀ sallallahu alayhi wa sallam. Kò láyé méjì tí ó wọ̀, ẹ̀yà páyà náà o. Ṣàmùdán pè níná, wọ́n lọ jìnnà o. Ọmọ ẹ̀ lórí ìlúbọ́, ìyàwó ẹ̀ lóru ńlé, ó ṣe bẹ́ẹ̀. Má ṣe gbé kalẹ̀ gbígbóná bẹ́ẹ̀, kó bu sẹ́nu báyìí, kò mí. Ó mọ̀ ọ́n tán pè níná. Má fi jó rẹ̀ sáàgbà bẹ̀ fi mọ́. Ìrẹsì tó gbóná bú sẹ́nu kó mí bẹ́ẹ̀. Bí iná ṣe jẹ́ tọ́lọ́hún dá, ó mọ̀ lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ṣe máa dáná kó máa gbé tọwọ́ gbọ́ ní àbí kò ṣe, àbí kò bí ìyàwó ẹ̀ pé jọ́ tí irin tó fi ṣe nǹkan tó ju ẹ lọ́wọ́ báwo ló wà, ó ṣàlàyé fún ẹ. Wàláhì náà ṣe wọ̀ o, kọ́lọ́mọjà wọ̀. Má wàá fi tí ò sí fi ṣàwàdà. Alkiyama sì ní tó bá ti lọ, á padà wáyé mọ́ òun. Ló fi já sí pé àwọn ìkìlọ̀ wọ̀nyí báyìí sẹ́, mùsùlùmí láti mójútó kó mẹ́tìrì ẹ̀ kó mọ̀ dáadáa, káyé lè bá fi jókòó dáadáa. Àmọ́ mo fẹ́ máa ṣe ìfẹ́ inú mi, ìfẹ́ inú ẹ̀ ló mú ìjìyà, ìyà òṣìṣẹ́ farada. Ọlọ́run kò dúró ti wá o, Ọlọ́run kò ṣamọ̀nà wa. Ẹlẹ́kejì nínú aṣọ tí ẹbọ ńlá máa ń gbé wọ̀ àti àwọn oríṣiríṣi ìranran tó ní, òun náà ni pé kí ìyẹn máa wá orogún fọ́lọ́hun níbi àwọn ìròyìn ẹ̀, tí ó fi já sí pé àwọn ìròyìn Ọlọ́run ọba ń kọ́ á máa gbé fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Bí kí èèyàn máa nínú ọkàn èèyàn nígbàgbọ́ lọ́kàn ń pé dájúdájú àwọn ànábì Ọlọ́run àti àwọn wàlíyù Ọlọ́run láyé, Ọlọ́run ló wàlíyù ẹ o, Ọlọ́run ló mọ̀ o. Àmọ́ Ọlọ́run ṣàlàyé nínú Al-Qur'an pé ala inna awliya Allah la khawfun alayhim wala hum yahzanun. Kọ́mọ́lọ́ka rẹ̀ kún wàlíyù o. Ọlọ́run ní òun mọ̀ wọ́n sì máa wọn ròyìn tí wọ́n fi mọ́ mọ̀ wọ́n o. Ẹlòmíín wá jókòó pé wàlíyù Ọlọ́run ní mí pẹ̀lú agbádá, èé o. Ayé fi agbádá fi jẹ́ wàlíyù Ọlọ́run. Ẹni tí ìtàǹbà gan lára tó bá tọ̀ bùṣe tó gbọ̀nsẹ̀ bùṣe, aṣọ gẹ̀rẹ̀jẹ̀ ló dáàbò gbogbo ẹ̀ bẹ́ẹ̀, àyèmáyé gbẹ́rẹ́ ọ̀fọ̀ṣẹ́ gbogbo ẹ̀, òun náà ń pè ní kí ni wòlíì. Àṣà fẹ́ràn àwọn kárítà ká máa wọ́n ti ń gbé ká máa fi àwọn nǹkan kan fi rúra lójú, àṣà gbádùn ẹ̀ ṣá. Ìwọ tó mọ́ mùsùlùmí tó mọ́ dáadáa lọ gbé rẹ jó, fẹ́ni tó bá tọ̀ kò mọ́ yẹ kíyàn tábà ẹ̀gbin bẹ́ẹ̀ nígbà òun sin ti ń sìn. Ìwọ tó mọ́, inna lillahi wa inna ilayhi raji'un. Irúfẹ́ àwọn yẹn bẹ́ẹ̀ kí ẹ̀ máa ní lẹ́mìí ń gbé dájúdájú o, àwọn gan fúnra wọn nímọ̀ nípa nǹkan tó pamọ́. Àwọn ló lè fún wa ní ìrò nípa nǹkan tó ṣe kíni tó pamọ́ bá a ṣe ṣe lénìí. Ihun tó pamọ́ ta ló mọ̀? Bọ́lá ló mọ̀ nǹkan. Ó wá sọ ọ́nà Al-Qur'an, ó ní alimul ghaib. Ọba yìí báyìí kọ́ ọba tó nímọ̀ nípa ìkọ̀kọ̀ ni. Ó ní fala yudhhiru ala ghaibihi ahadan. Ìmọ̀ ìkọ̀kọ̀ míì fi mẹ́ni kankan illa man irtada min rasulin. Àyàfi ẹni bá yọ́nú sínú àwọn òjíṣẹ́ mi nìkan mọ́ fi mọ̀. Èèwà ń tiẹ̀ ní ìsìtò ní onímọ̀ kọ̀kọ̀, òjíṣẹ́ nìwọ ni. Ká máa ní ẹ̀mí bẹ́ẹ̀ léyìí tí ń kó wa gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ bá wọn. Wípé kí ni ẹ dákun bá mi wò ẹ́, kí ni náà kò yé mi sí mọ̀ ẹ́, ìmọ̀ tó lọ́hùn fún yín nímọ̀ kọ̀kọ̀ náà ẹ kẹ́ ta lọ́hùn fún nímọ̀ kọ̀kọ̀, òjíṣẹ́ wo ló kù láyé? Ọlọ́run kó ṣàmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa o. Bí tá a gbé ṣubú sí ti pọ̀ jù.
Tó bá yà ní àfáà ni o, àfáà ńlá ni o. Ayé máa àfáà ńlá pọ̀ lélẹ̀ yẹn, àmọ́ máa àfáà ńlá pọ̀ ló ń pé báwo ló ṣe jìnnà sínú Qur'an níbi ìtumọ̀ rẹ̀ àti lílò rẹ̀, báwo ló ṣe wà dáadáa sínú súnà tí Ànábì wa Muhammad ṣe ṣe bí ní bí dábì máa àfáà ńlá nìyẹn. Mi ká pàtẹ ogun, kò sí kéwó tó lè ké láyé bá pàtẹ ogun, ó jáde kó nù ra àfáà gidi. Kọ́lọ́n kó ṣàmúnà ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run lábẹ́ o, ẹ bọ́ nǹkan burúkú ni o, ọlọ́mọdé àkóso. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi alladhi arsala rasulahu bil huda wa dinil haqq liyudhhirahu ala dini kullihi wa kafa billahi shahida. Lahul hamdu fil ula wal akhirah wa lahul hukmu wa ilayhi al masir. Wa usalli wa usallim ala nabiyyina Muhammadin bin Abdillah wa ala alihi wa ashabihi wa man sara ala nahjihi wa sanna bi sunnatihi ila yawmiddin, thumma amma ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa lẹ́ẹ̀kan sí, ọba tí ó fi òdodo àti ẹ̀sìn òótọ́ fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ẹ̀sìn náà kó lè bá fi máa jẹ́ olúborí lórí gbogbo ẹ̀sìn láyé. Ọlọ́run tó ní ọba olùjẹ́rìí o. Ọba yìí ni a bẹ̀ ní ọba alárànṣe kó ràn wá ṣe, kó dúró tì wá, kó ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn náà. Kọ́lọ́mọ má jẹ́ á ṣẹ̀sìn láyé náà, kọ́lọ́mọ má jẹ́ ká ṣe ìranù. Ẹ̀sìn yìí báyìí ká sìn bẹ́ẹ̀ ní tòótọ́ àti tòdodo, léyìí tí kò yapa sí ohun tí Al-Qur'an sọ, tí ó sì yapa sí súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam títí ká fi kó láyé náà. Aláàánú Ọlọ́run àti àyíké méjì rẹ̀. Nípa ọ̀rọ̀ ẹbọ ńlá tí a ń ṣe àlàyé fúnra wa, ibi tí a dé ni pé ìwà orogún fún Ọlọ́run ọba gba ọ̀nà wípé ká máa fi ìròyìn tó jẹ́ tọlọ́run ọba ká fi máa ròyìn nǹkan kan láyé, lọ́mọ èèyàn ní o, àbí igi àbí yálìjànú. Gbogbo ẹnikẹ́ni tó bá dán wò, ó jáde kó ní Islam, kì í ṣe mùsùlùmí. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Al-Qur'an tọ́lọ́ fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí ayé àti mo kà fún yín ní ẹ̀kan tẹ́lẹ̀ rí, bí kí yàn máa nínú ẹ̀mí èèyàn ń pè á ìmọ̀ kọ̀kọ̀ bọ́lọ́hun ṣe ni lágbájá gan ní ìmọ̀ kọ̀kọ̀, ìmọ̀ kọ̀kọ̀ bọ́lọ́hun ṣe ni ànábì báyìí ni tànábì tẹ̀ tí wá lọ, ìmọ̀ kọ̀kọ̀ bọ́lọ́hun ṣe ni àfà lágbájá òun náà ní lọ́wọ́, pásítọ̀ ń bí báyìí òun náà ní lọ́wọ́, adáhunṣe báyìí ó ní lọ́wọ́. Irọ́ ni o. Tó bá já sí wípé wọ́n bá ní lóòótọ́, wọ́n ní ìmọ̀ kọ̀kọ̀ lóòótọ́ níṣẹ́, wàláhì aburú kan ò ní ṣe wọn láyé. Kó tó dé wọ́n ti mọ̀. Wàláhì summa billahi alladhi la ilaha illa huwa. Káburú yẹn tó sọ̀kalẹ̀ wọ́n ti mọ̀. Kọ́dà yóò mọ ìjọ tí pàálù ìfẹ́ wa ṣe. Nígbà ìjọba ìpàlú ò ṣe mi, onímọ̀ ń pẹ́ ni. Ìjọba yẹrí ó fọ́ mi. Kọ́dà fi débi pé tí n bá jí láàárọ̀, eré ọwọ́ báyìí ní jí sí, ẹnìkan mẹ́rin ọwọ́ tí ẹnìkan jí sí. Kíyàn kan máa tàn yàn kan jẹ mọ́. Lẹ́fìrí ń pọ̀rọ̀ Islam, ó wà clear. Ẹ̀rí, ó wà clear, ó wà clear gan. Èyí tó dáa ní pé ká kẹ́kọ̀ọ́, ká mọ̀ nǹkan kọ̀ọ̀kan, ká mọ̀ ohun tó yẹ ká ṣe, ká lè bá a fi gba ládá tó yẹ ká gbà, ká gbọ́ bá wa sípò ẹ̀. Ọlọ́run ní alimul ghaibi ló pe rẹ o, òun nìkan lòun ní mọ̀ ìkọ̀kọ̀, ẹni tóun bá wá fẹ́ Nínú àwọn òjíṣẹ́ tòun nìkan lòun ó fi mọ̀. Tó ń bá fẹ́, ó lè gbàbẹ̀ wọlé o. Wọ́n pásọ̀ àbí àfáà bíkínà, ìránṣẹ́ Ọlọ́run ọba ni mí lọ́nà o. Ṣàlàyé fún wa ká gbọ́. Tíra ọ̀nà fi rán ẹ. Ṣé Qur'an mi tú wà lẹ́yìn al-Qur'an ni? Àwọn àgbà ó dá wa lójú pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam khataman nabiyyin, òun ló gbẹ̀yìn àwọn ànábì, ànábì kan ò ní wáyé lẹ́yìn ẹ̀ mọ́. Kọ́lọ́hun kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run tó wá rán wa létí pẹ̀lú àyà mi ń gbé ká má ṣeré ipá gbàbẹ̀, òun nìkan lòun ní. Ọlọ́run ní wa indahu mafatihul ghaib la ya'lamuha illa hu wa ya'lamu ma fil bardi wal bahr. Wa indahu mafatihul ghaib. Ọlọ́run ní kọ́kọ́rọ́ àwọn ohun tó pamọ́, tó pamọ́, tó pamọ́, ọ̀dọ̀ èmi Ọlọ́run ọba ló gbé wà. La ya'lamuha illa hu, kò sí ẹnì kankan tó nímọ̀ nípa ohun tó pamọ́ yìí àyàfi èmi Ọlọ́run ọba nìkan ṣoṣo. Gbogbo tó wà nínú àwọn kòtò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, àyè kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, Ọlọ́run ní mo mọ̀. Ìgbà tí Ànábì wa Muhammad sallallahu tí ń ròyìn ẹbọ kékeré tí a mọ̀ sí àlè àwò, ẹ bó ṣe ròyìn ẹ̀, ó ní ẹbọ kan ni tí ó pamọ́, ó pamọ́ gan, nítorí pé ẹni tó fẹ́ ṣe àlè àwò ẹ̀mí ẹ̀ ló gbé wà, kò sí ẹnìkan tó mọ ohun tó wà nínú ẹ̀mí ẹ̀ lágbo náà, àbọ̀ Ọlọ́run bá mọ̀. Ànábì ní ó pamọ́ bí kòkòrò àwúrèbe dúdú, ẹbọ dúdú tó wà lérí àpáta dúdú ní òru ọ̀gànjọ́ dúdú kirikiri, ta ló fẹ́ rí? Ànábì ń sọ fi ń pè wá sákìyèsí níbi kíni, má jẹ́ kí álẹ́ àwò kó wọnú tó fẹ́ ṣe o, ń gbé kárí mi kí ẹ ṣe kẹrin pé mò ń ṣe nǹkan. Wọ́n fẹ́ kírun kírun fọlọ́hun, wọ́n fẹ́ ṣe sàrà ṣe fọlọ́hun ọba, má máa ṣe é ṣe mi káyé rí pé òun ṣe sàrà, ń tọ́lá mi ń sọ nìyẹn. Bó ṣe wá júwe ẹ̀ yẹn tó júwe ẹ̀ríyá, Ọlọ́run ọba rí clear bó ṣe dúdú sí àwa ìtawọ̀ rí yẹn, àbí wọ́n rí ìrànlẹ́ bẹ́ẹ̀ pé kòkòrò dúdú lédè àpáta dúdú lóru ọ̀gànjọ́ tí ó lè rí? Ó lè rí. Bílẹ̀ bá bojú gan tílẹ̀ ṣú, ẹ̀ bá bá gbádìí ẹ̀ kalẹ̀ bí ó bá fọnù bí àwọn ibì kan ó lè rí, máa ń pàdé ẹ̀ kan wà mẹ́, ọkàn máa wò fírífírí ni. Ló fi já sí pé ká má dábàá ìmọ̀ kọ̀kọ̀ mọ́, ká má torí ohun tá a fẹ́ jẹ ká fi wọnú ẹbọ ńlá tí ó sọ wá sínú náà gbére. Àáfàá ayẹ ìfáwọ́ gbéjẹ́ dáyẹpẹ̀ nù, a máa ń fi ẹ̀pẹ̀ fi kọ́lé ni, a máa ń yọ bíríkì. Ọba ní òsì mọ́sàn-án kẹfọ́ lówó sí mọ́, kó palẹ̀ mọ́ ẹ̀pẹ̀ kó lé. Aṣọ funfun tó ń tẹ́ tó fi ń wo nǹkan, aṣọ funfun àfi ń rán agbádá, àfi ń rán jẹ́láàbù ní lọ sí mọ́sálásí fi lọ kírun. Bá a ti máa ń ṣe nìyẹn. Tó bá ní ó fẹ́ wo nǹkan kan nínú omi, ohun tó pa fẹ́ wo nínú omi, omi àbòmú àbùwẹ̀ ní àbùfọṣọ, àǹfààní tó wà fún nìyẹn, kò wà fún ká fi wo nǹkan nínú ẹ̀. Wá tó bá ń wo omi láyé fi woṣẹ́ fún yàn, ààrẹ ló mọ̀ dín nínú ẹ̀, ó rí nǹkan kan. Bọ́nà tó gbà fi jẹmu níwọ̀ ọ̀hún tó bá síwájú Ọlọ́run ọba, tó bá ní òun rán àǹfààní kan bẹ̀, àǹfààní náà ó lásìkò, tásìkò bá tó tó fi kó láyé, ehun tó fẹ́ lọ pàdé ó lágbára ju àǹfààní tó ń rí lọ. Tí ká jẹ́ ká mú yí báyìí náà, ọ̀pọ̀ wà ní ọ̀pọ̀ ohun tá jẹ láwọn àti lọ́jà gbẹ̀dànù ó ti tán. Ó wá kú ìṣirò lérí pé kíní náà bó la gbé rí owó fi ra owó tá a rí náà, bá la ṣe rí gbà, iṣẹ́ yìí ní wàlẹ̀ tá a fẹ́ ṣírò. Ọlọ́mọdé ó ṣòro fẹ́ nìkankan wa o. Ẹlẹ́kẹta nínú ìran ẹbọ, àwọn aṣọ tí máa ń gbé wọ̀ àti àwọn àwọ̀ eríṣiríṣi tó ní, òun náà ní ká máa wá orogún fún Ọlọ́run ọba níbi ìfẹ́ níní. Jàmá, ta ló yẹ ká nífẹ̀ẹ́ sí jù? Ká sòótọ́ fúnra wa. Ló yẹ ká nífẹ̀ẹ́ sí jù?
Tí ò sẹ́ni mi lẹ́yìn ẹ̀ mọ́, wàláyé Ọlọ́run ọba ni. Ta ló dá ẹ? Bọ́lọ́run ló dá ẹ. Ó dé lásìkò tó mọ̀, yóò sì pẹ́ lásìkò tó mọ̀ pé ó fẹ́ pa òun. Ojú tó fi ń rí ìrìnà, ta ló fún ẹ? Ọpọlọ tó fi ní pé èyí bá yá idán ni ìgbọ́lọ̀wọ́, èyí bá yẹ omi ní ẹ kí fi wẹ̀ kí fi ṣe lásìkò báyìí, ta ló fún ẹ? Tí bọ́lọ́run ọba ni. Ọpọlọ ń pé èyí bá igbóná òtútù, ta ló fún ẹ? Ọlọ́run ni. So jẹ́ kó ayẹ kó nífẹ̀ẹ́ èèyàn ṣe bẹ́ẹ̀, kò ṣe tó bẹ́ẹ̀ fún ẹ láyé tó fi fẹ́ràn nítọ̀hún. Gbòǹgbò ń tọ̀hún kan ní Ọlọ́run ní lágbájá jẹ́ sábàbí fún kó fi náwó láyé, gbogbo ṣe nífẹ̀ẹ́, bó ṣe respect ẹ̀. Káwọn ní Ọlọ́run ọba tó dá ẹ látòkè délẹ̀, gbogbo ohun tá à ń sọ yìí ó ṣe fún ẹ, kò yẹ ń wèrè. Àá báwo ló ní fẹ́ràn Ọlọ́run ọba gbà? Kí wá ní àmì táàfin máa ń pò fẹ́ràn Ọlọ́run ọba? Wọ́n ní kó tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, kó tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmì náà kò ní ẹ̀ lẹ́fìn kọ́nà tó wà lẹ́yìn báyìí sẹ́, ó rọrùn gan-an, ṣùgbọ́n èṣù ò jẹ́ ká rọ́nà gbà. Ọmọ ìyá mi, kọ̀yìn séṣù, kọ̀yìn sí ìfẹ́ náà máa ń ṣìlò. Ọlọ́run fẹ́ ká fẹ́ràn òun, ká sì fẹ́ràn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká sì fẹ́ràn àwọn ẹni Ọlọ́run, ká má ní àwọn ẹni Ọlọ́run lára, àwọn onímọ̀ tó gbé Al-Qur'an dání, ọ̀rọ̀ Ànábì wa Muhammad, àti gbogbo ẹni tí ẹni pé ó jẹ́ mùsùlùmí láyé tí ń sin lọ́hùn tààrà, ẹ má ní lára. Islam bí ká fẹ́ràn wọn, àmọ́ fàlàsì àlàbá o, ká má jẹ́ kó jásí pé ìfẹ́ tá a fẹ́ ní sí wọn sẹ́ yóò jẹ́ ká tẹ̀lé gbogbo ohun tọ́lọ́hun bá ṣe léèwọ̀ táwọn sọ di ẹ̀tọ́, á tẹ̀lé wọn lẹ́yìn mẹ́, àbí gbogbo ohun tọ́lọ́hun bá tó ṣe ní ẹ̀tọ́ àwọn sọ déèwọ̀, á wá tẹ̀lé wọn lẹ́yìn, ń pé àfáà mi ni, ọ̀gá mi ni, àbí bàbá mi ni. Ọlọ́run ní rárá o, ẹ fẹ́ràn ara yín. Tó bá débi pé wọ́n fẹ́ sọ ohun tí mo sọ di ẹ̀tọ́ di èèwọ̀, ẹ̀yà. Tó bá di pé ohun tí mo sọ di èèwọ̀ di ẹ̀tọ́, ẹ̀yà. Èmi nìkan ní kẹ́ nífẹ̀ẹ́ sí mbẹ́, kẹ́ tẹ̀lé mi mbẹ́. Ntọ́lọ́run sọ fún wa pàbẹ̀ nìyẹn. Ọlọ́run wa ní wa minan nas, ẹ máa rí inú èèyàn láyé, man yattakhidhu min dunillahi andada. Àwọn tó ṣe ká mékì ni wọ́n mú nǹkan mi, wọ́n mú lọ́lọ́run lẹ́yìn Ọlọ́run, yuhibbunahum kahubbillah. Wọ́n máa wá nífẹ̀ẹ́ àwọn nǹkan náà gẹ́gẹ́ bí ìfẹ́ tí wọ́n ní sí Ọlọ́run ọba. Ìtumọ̀ ẹ̀ ní pé kí ni má ṣe ń fẹ́ tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba ńkọ́, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà máa tẹ̀lé àṣẹ tí àwọn nǹkan náà bá pa wọ́n. Ẹ̀yẹ wọlé ni àwọn tó nífẹ̀ẹ́ sọ́pẹ̀lẹ̀ tán bá dà á lẹ̀, ṣe bí àṣẹ tí ọ̀pẹ̀lẹ̀ bá pa wọ́n ní ó ti rọ́, òun náà tẹ̀lé. Ìwọ ọmọ ìyá mi gan lára wọn náà máa ń pé èèyàn kan ló wà nínú ẹ̀kú o, òun tó ń ti wá lọ wádìí ẹ̀ dáadáa. Allahu Akbar. Níbi ìfẹ́ tó ní ségun, eégún wa ní kó dọ̀bálẹ̀, ó dọ̀bálẹ̀, gbẹ́sẹ̀ sí ẹ lérí. Bàbá nífẹ̀ẹ́ sí kò lè dán o, ọ̀ tó bẹ́ẹ̀. Wọ́n á ní àwọn tí ń ṣe ó ti lọ́nà àbáyọ. Àṣẹ táwa pẹ́ nísìnyí wípé lọ́rẹ̀ já borí 29 wa, kọ́rẹ́ ẹran tí ẹ̀yẹn gbagbá, kọ́ra wàrà sí eré ẹ̀. Ọmọ pé tí ń pè lóúnjẹ tìmọ́tì nìkan ló ní sọ fún ẹ, àmọ́ sọ fún ẹ direct pé kò fi 20 000 sí eré ẹ̀. Bó ṣe yẹ kó bọ̀ fọlọ́run fi pe Ọlọ́run ọba ńkọ́, kò nífẹ̀ẹ́ sọlọ́run ọba ńkọ́, ìfẹ́ bẹ́ẹ̀ ló ní sí ọmọ ìyá ẹ̀, ọmọ ìyá ẹ̀ tẹjọ́ náà kan náà níbi ọ̀rọ̀ eégún ló nífẹ̀ẹ́ sí, ló fi tẹ̀lé àṣẹ bẹ́ẹ̀. Ọlọ́run nìkan la mọ́ nílùfẹ́ bẹ́ẹ̀ fún. Kódà ìfẹ́ tó yẹ ká lò pọ̀ lọ́lọ́run mékì ni díjú mọ̀ tẹ̀lé mi ká lọ tó ọ̀gbọ̀lọ̀ lajú ìfẹ́ pátápátá. Ọlọ́run ní ohun tí wọ́n ń tán mú lẹ́yìn ní nǹkan mí lẹ́yìn Ọlọ́run, wọ́n ní ìfẹ́ sí gẹ́gẹ́ bá ṣe nífẹ̀ẹ́ sí Ọlọ́run ọba. Ọlọ́run wa ní walladhina amanu, ṣùgbọ́n ẹ gbọ́, àwọn tán gbèmí Ọlọ́run ọba gbọ́, ashaddu hubban lillah, ìfẹ́ wọn sẹ́mi Ọlọ́run máa ń lágbára ju ìfẹ́ táwọn tọ̀hún tán ní sí ohun tó ń bọ̀ lẹ́yìn Ọlọ́run ọba lọ. Ọlọ́run kò ṣe wá ní mùmínì tó bá ṣe pẹ́rẹ́. Ọmọ ìyá mi, ó ń pèlò náà kalẹ̀ ní o. Èlò kíni? Èlò iná.
Ń pàdé ọ̀kalẹ̀ kọ́lọ́n kó ṣẹ́nu kọ̀ọ̀kan wa níbẹ̀. Ẹbọ ṣíṣe níbi ìmá tẹ̀léyàn lẹ́yìn, ṣíríkù tọ́a, ìmá tẹ̀léyàn lẹ́yìn pòun láì fọpọlọ sí, díjú máa bá mi ká lọ ẹ̀hẹ́ o, àsí láyé bẹ́ẹ̀. Ìsìláàmù kọ́ wa bẹ́ẹ̀. Ìsìláàmù kọ́ wa mẹ́kí ni lajú ẹ̀ kó máa tẹ̀lé mi ká lọ ni. Tó bá rí pé mò ń nù, padà sẹ́yìn. Ẹ̀wọ̀n khutuba Abubakar radiyallahu anhu níjọ́ tó gẹ̀rẹ́ khalifa ní inni qad wulitu alaykum, wọ́n ní fa in ahsantum fa'inuni, fa in ahsantum faqawwimuni. Ọ̀n tó ń bá ṣe dáadáa ẹ̀ àtẹ̀lé òun lẹ́yìn, tó ń bá ṣe ohun tí ó da ẹ̀nà ń ró. Òdodo ọ̀rọ̀ ni ẹ kò ní kán tẹ̀lé òun lẹ́yìn pọ̀lú kí ni àìdá. Ìsìláàmù kọ́ wa bẹ́ẹ̀. Ayé o, ọkàn kọ́ wa lẹ́kọ̀ọ́ ń pé tẹ́ni wájú bá ń ṣe ohun tí kò dáa, ká fi ẹ̀kọ́ fi kọ̀ fún ni. Ẹ̀kọ́ tó kọ́ wa nìyẹn ló fi wá ní pé Ànábì ní kò sí lérí ìlànà ti tòun. Gbogbo ọmọdé tí bá yí ṣe àpọ́nlé àgbàlagbà kó rẹ̀spẹ̀tì ẹ̀, àti àgbàlagbà tí kìí ṣàánú àwọn ọmọdé, kò sí lérí ìlànà tó Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́ẹ̀ni àárín pọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí ńkọ́, wọ́n sọ àfáà di Ọlọ́run. Àwọn ṣéwù ńláńlá wọ́n sọ wọ́n di Ọlọ́run. Fi débi pé àwọn ò tún máa bẹ̀rẹ̀ mọ́ o, a máa rí àfáà láti mẹ́ta sí méjì láti máa rákò ọmọ ní ti ọ̀wọ̀ tìtẹ́ríba pátápátá pátápátá. Bí ìgbà ń bẹ tí wọ́n bá ṣe ọjọ́ ọkú wọn dé, wọ́n dàn wọ́n mọ́ o. Ìbẹ̀rẹ̀ fún rẹ̀ gẹ́gẹ́ bí fi kíyàn náà èèwọ̀, nítorí pé kí ni ètẹ̀ kọ̀kọ̀rọ̀ là ń wà fi kí Ọlọ́run ọba ìhìnà bó tilẹ̀ wù kó mọ̀. Kọ́lọ́run kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ tó bá débi pé ẹni wájú wa ń ṣe Ọlọ́run ọba ńkọ́, a gbọ́dọ̀ tẹ̀lé níbi kìíní báyìí. Kìíní báyìí ló pa àwọn Yahudi àtàwọn Nasara, èyí tọ́lọ́run bá ròyìn sínú Al-Qur'an, tọ́lọ́run ní ittakhadhu ahbarahum wa ruhbanahum arbaba min dunillah wal masiha ibn Maryam. Ọlọ́run ní wọ́n mú àwọn àfáà wọn tó jẹ́ àwọn àfáà àwọn Nasara àti Yahudi, wọ́n mú wọn ní àwọn ọlọ́run ọba míì lẹ́yìn àwọn ọlọ́run. Ìtumọ̀ rẹ̀ ní pé kí ni wọ́n ń tẹ̀lé wọn pòun lẹ́yìn níbi ohun tí àwọn ọlọ́run ta ṣe léèwọ̀ tó jẹ́ṣẹ̀, wọ́n ń tẹ̀lé wọn pòun lẹ́yìn pé àwọn ń bọ̀wọ̀ fún wọn ni. Gbogbo ohun tá wá ṣe ní ẹ̀tọ́ tó sọ di haram, wọ́n tẹ̀lé wọn lẹ́yìn bẹ́ẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló wà ní ṣọ́ọ̀ṣì kò mọ Bíbélì. Àyè kan náà mọ̀ kà lójoojúmọ́, wọ́n fi bo lójúmọ́ lẹ̀, kò ríran rí nǹkan kan. Gẹ́gẹ́ wọ́n wá ríran yóò wá ní pé àìwá lókùnkùn mọ́ wa fa fáyì mọ́ ìgbà yẹn ṣiṣẹ́ mi bẹ́ẹ̀. Rárí ọ̀pọ̀ àfáà lé ní bábẹ́ tọ́yà Qur'an yóò yí padà. Bọ́lá ń ṣe sọ kò fẹ́ wá mọ̀ ń pẹ́ kó tó gbé kalẹ̀. Ṣóhun lẹ́ ń lò lé ní. Àwọn ni innama yakhsha Allah, kí ni? Yakhsha Allahu min ibadihi ulama. Ṣọlọ bẹ́ẹ̀. Innama yakhsha Allahu min ibadihi ulama. Bí innama yakhsha Allaha min ibadihi ulama. Ohun tá a yí padà ń bẹ̀ gbogbo ẹni dàrú kọ̀m̀plé. Ń pé Ọlọ́run ọba ń kọ́ àwọn olùmọ̀ gan Ọlọ́run máa ń páyà. Níbo lẹ ti gbé yẹn kù? A máa tú ìní fún àwọn ọmọ kéwú, fi sọ ọmọ kéwú di kíni dídì ni. Tó bá wá ń pa wọn láṣẹ mi kọ́ lọ jalè wá, àwọn náà lọ jalè wá. Pa wọn láṣẹ mi kíni, ẹ̀mẹ́rì kíní kẹ pákọ̀ mọ́ kíní kan kẹ jó kẹ sọ nǹkan báyìí sí àwọn náà tẹ̀lé bẹ̀tmọ́. Páyà Ọlọ́run tó bá ṣe bó ṣe sọ bá ṣe bẹ́ẹ̀ ńkọ́, ó yìí ṣe mùsùlùmí mọ́ o. Ajá sí pé àáfà ẹ̀ ṣé wẹ̀ ńkọ́, òun ni Ọlọ́run ọba èkejì tó ń sìn lẹ́yìn Ọlọ́run ọba. Tó bá kú pọ̀lú ẹ̀, ọlọ́run náà o.
Ìṣọ̀mọ̀ àlìjáná o, mi kọ́ ni mo sọ àjọ ká nísìnyí o. Kọ́lọ́n kó dúró tiẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ó wáyé nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń pé la ta'ata li makhluqi fi ma'siyatil khaliq. Ìtẹ̀lé àṣẹ kankan kò sí fún ẹrú tọ́lọ́run ọba dá níbi ṣíṣe Ọlọ́run ọba. Ayé o, nínú ẹrú sì tọ́lọ́run dá sáyé kan wá wà. Àwa ń sọ fún wọn pé kí wọ́n máa ṣe Ọlọ́run ọba, wọ́n lọ fẹ́ tẹ̀lé wa. Ẹ̀kọ́ lọ, ọ lè tẹ̀lé ṣọlọ́run lòun ni. Ah, àfa ló sọ o, ah, mọ̀pẹ́ ló sọ o, ah, bàbá ló sọ bẹ́ẹ̀ o. Ayé o, kí ni bàbá sọ? Kí lọ́lọ́run ọba sọ? Àwọn nǹkan tó yẹ kí a máa rò nìyẹn. Kí ni bàbá sọ? Kí lọ́lọ́run ọba sọ? Ǹjẹ́ ọ̀rọ̀ àwọn méjì jọjọra wọn? Kò jọra wọn. Tó bá ti rí pé ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ àfà, ọ̀rọ̀ kìíní ní ṣọ́ọ̀ṣì ó yapa sọ́dọ̀ tọ́lọ́run ọba ńkọ́, gbé kalẹ̀ jẹ́ ọwọ́ lọ tẹ́lẹ̀ o. Bí ṣọ́ọ̀ṣì yẹn ń tẹ̀ ti wà clear ti pẹ́, lọ́gbọ́n àtúndá òkúlẹ̀ fi ṣe. Kọ́lọ́n kó ṣàmọ́nà ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́n mọ́ ṣe wá ní alátẹnujẹ ẹ̀dá. Ọláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Naam. Shirkul khulul. Ẹbọ ní kí a ń pé kí a máa ní àdìọ́kàn ń pé Ọlọ́run ọba ń kọ́, ó pamọ́ sára lágbádá, Ọlọ́run wà lára ẹ̀, ó wà nú ara ẹ̀, Ọlọ́run gangan ó wà nú ara lágbájá. Ìtànjẹ burúkú. Níbo la ti máa ń rí eléyẹn jù? Lọ́dọ̀ àwọn ní Sufi ni. Nígbà Ọlọ́run wà nú ara ẹ̀, wọ́n máa da ẹ̀ láàmú, ẹ̀mí ó máa gbé òun náà, wọ́n ṣe bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wèrè. Ẹ dákun ló tọ́lọ́run, ká mọ ohun tá à ń ṣe gbogbo ẹ̀ pátápátá ó lásìkò. Àsìkò bá tó di fíìmù ọ̀run nìyẹn. Tó bá ti dọ́run, wàhálà ti wà. Ẹni tí ó gbà ẹ́ lẹ̀kan ò sí mọ́. Ẹni tí ó gbà ẹ́ lẹ̀kan ò sí mọ́, ká má tanra wa jẹ. Kọ́lọ́run kó dúró tì wá jù báyìí lọ. Káànú Ọlọ́run kó bá gbé kalẹ̀ o. Ẹ rí, gbogbo àwa tá a bá ń ṣe pátá kájáwọ́, wọ́n wà ní Ọlọ́run wà nínú lágbájá, lágbájá wà nínú Ọlọ́run. Wọ́n ní làákàyè ìwọ náà, rò dáadáa. Ọlọ́run wà nínú lágbájá, lágbájá wà nínú Ọlọ́run ọba. Rádaràda. Bọ́lọ́run bá wà nínú lágbájá, lágbájá di Ọlọ́run nìyẹn. Lágbájá wà nínú Ọlọ́run, òun náà ṣe kí ni? Ọlọ́run di lágbájá nìyẹn. Tàlàfíà tẹ̀lé. Kọ́lọ́run kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Ọlọ́run dákun abẹ́ ni o. Má jẹ́ á sọnù o. Ọlọ́run má jẹ́ á rí àrìn rá. Kọ́lọ́run má jẹ́ á dọ́run ká tó mọ̀ ọ́ tán pé a báyìí ní tẹ́lẹ̀ rí. Yóò kàn ń bọ́ mo fẹ́ gbà. Kò síbi kan mọ́. Tó bá ti dọ́hùn, ó parí. Kò sí mo fẹ́ padà wá mọ́. Àyàfi tó bá gbà kìyàmọ̀ gbọ́ nìkan ló kù. Ló mọ̀ pé ìyẹ́ gbọ́n, wọ́n ti àwọn balẹ̀ ẹ̀. Kankan ò fẹ́ ṣe. Kankan ò fẹ́ ṣe ìyá ẹ̀. Mìtò bá máa ń bí kíní kan wà tí ń jẹ́ ìyà. Mọ̀ bí tó bá dọ̀hùn fẹ́ padà wáyé mọ́ o. Èyí tó ń sọ yìí báyìí gbìyànjú kó bó tilẹ̀ wù kí á dùn kó wà nú ẹ̀ tó já ọkọ̀ mẹ́. Lọ́dọ̀ ẹni o. Bá dùn ṣe lè wà. Mọ̀ pé gbogbo pò táwọn láyé yìí, ó lálá ó sì ní àsìkò. Báyọ̀ filẹ̀ ọmọ lọ. Nínú àwọn ẹbọ tó jẹ́ ẹbọ ńlá tó ní àwọn àwọ̀ oríṣiríṣi, nínú àwọ̀ tó ní ọ̀kan ni ṣírkù àtasọ́rùf, ìwà orogún fọ́lọ́run ọba níbi pé bọ́lọ́run ṣe ń dá àrà tí ń yáyé padà tí ń ṣe ohun tó bá wù yẹn sẹ́, ó tún wà nú ẹ̀dá Ọlọ́run ọba kan láyé tó tún lè ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àwọn wòlíì náà ta sọ nísìn lápèjúwe, ń gbé àrà tó bá wù wọ́n láyé náà lè dá, ó lè di ẹyẹ kó fò lọ.
Àbí ṣéwù wa kì í yàgbẹ́, kì í gbọ̀nsẹ̀, torí pé Ọlọ́run ọba ni. Ṣéèkù wa wíbẹ̀jẹ́bẹ̀ ó wà fún gbọdọ̀gbé rí ọ̀rẹ́ o. Tó bá ní kí òru kó di ọ̀sán, bàṣẹ mọ́ dára ń gbà mí. Wo ń sọ òru dọ̀sán fún ẹ, ìwọ o ò tí ì ní lọ́wọ́. Wọ́n ń tẹ̀ ń jẹ bùnà. Ẹ rí kí ẹ máa ní ẹ̀mí bẹ́ẹ̀, tó bá ti ní ẹ̀mí bẹ́ẹ̀, wàhálà ti wà o. Nítorí pé ohun tó jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ọba ń kọ́, wọ́n ti gbé fún nǹkan míì ní ẹ̀yìn Ọlọ́run, ní ohun tí yàn gbọ́dọ̀ rí láyé àti láyé. Tó bá dán wò pẹ́rẹ́, tó lọ kú pẹ̀lú ẹ̀, wàhálà wà. Ǹjẹ́ àtasarruf alkamil liman lillahi rabbil alamin. Kò máa ní kíni, mo lè sọ ẹ́ dolówó, mo lè sọ ẹ́ dolòṣì, tó bá gbọ́ ohun tá à ń sọ fún ẹ. Àṣírí wà o, agbára wà, ìwọ. Kò sẹ́nìkan tí ó sẹ́nìkan dolówó àyàfi Ọlọ́run. Kò sì wá sẹ́nìkan tí ó sẹ́nìkan dolòṣì àyàfi Ọlọ́run. Ní kò wá ní agbára ẹ̀ bilkamil wà lọ́dún tuntun ẹ̀rọ o. Bó bá ń ṣe tí bá yìn ẹ́, Ọlọ́run dẹ ẹ ní jíjọ́ tọ́lọ́run bọ́ mú ẹ. Agbára ẹ lópin. Rántí ìgbà tí o ti jẹ́ nǹkan kan, tọ́lọ́run wá ní kó jẹ́ nǹkan nínú ìyá ẹ̀, tó padà wáyé tó ti mọ̀ bọ́ rẹ̀ fẹ́ rí, kò tó wá rí ìkúrì tí ń mú ẹ sọkísọ lẹ́nu. Rántí gbogbo àwọn àsìkò yẹn. Nígbà àsìkò tí o mọ̀ Ọlọ́run ṣe kíni, yóò kojú ẹ̀ firi. Ó wà rẹ̀ tì láyé. Kọ́lọ́run kó dákun kó má ṣe wá báṣubàṣu bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Kọ́lọ́run kó ló tẹnu kọ̀ọ̀kan wa. Naam. Ẹlẹ́keje, ṣírkù al-khawf. Ìwà orogún fún Ọlọ́run ọba níbi ìbẹ̀rù. Níbi kíni? Ìbẹ̀rù. Kí ẹ wá bẹ̀rù èèyàn títí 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 ju Ọlọ́run ọba lọ. Èyí ni a máa wáyé nígbà míì níbi pé kí ẹ rí òdodo ọ̀rọ̀ báyìí kan fẹ́ sọ, káwá ní tó bá dáhùn bẹ̀ ní sìnkú Ọlọ́run sọ, ànábì sọ, ilẹ̀ ó gbé ẹ̀mí. Kọ̀mọ́ wá bẹ̀rù pé ilẹ̀ ó fẹ́ gbé mi mì. Wọ́n bá da òpẹ́rẹ́, jáde kó ní Islam. Ìbẹ̀rù naturel ó wà, gbé kí ọdún dé báyà. Bọ́lọ̀ nǹkan ṣe sọ́dọ̀ Al-Qur'an gbé inú àwọn nǹkan tá a fi máa dán yín wò láyé, ìbẹ̀rù wà nù ẹ̀. Kíyàn rí ejò lápèjú, ẹ̀rù ó báyàn, orí kìnìún ẹ̀rù ó báyàn, kò kẹ́ni tó lágbára jù ẹ lọ, ẹ̀rù ó báyàn. Kò tí yé nísìn. Ṣùgbọ́n kí ẹ máa wá bẹ̀rù wàlíù kan lẹ́yìn Ọlọ́run, kódà wàlíù mi tó ti kú, ìbẹ̀rù náà wà lẹ́mìí ẹ bẹ́ẹ̀ tó tó wà nù sàárè, ó tún bẹ̀rù ẹni tí ò gbọ́n kankan. Ẹ̀rí ọbẹ̀ lòmíì débi pé òkú tó wà nù sàárè, òkú yẹn ló fi máa búra, tí gbàgbọ́ ẹ̀ sì mú bẹ́ẹ̀ sábà ìbẹ̀rù. Ìbẹ̀rù ẹ̀dá mọ́ ńlá ni, ní sì máa ní àyè ibi tó yẹ ká gbé sí. A gbọ́dọ̀ bẹ̀rù ẹ̀dá ní ìbẹ̀rù dédé ìbẹ̀rù tá bẹ̀rù fọ́ba wa, a gbọ́dọ̀ bẹ̀rù ẹ̀dá bẹ́ẹ̀. Ìní ká rí ẹ̀dá fíhùn, a gbé ẹ̀dá sípò rẹ̀, a sì fún ní ọ̀wọ̀ ẹ̀ dáadáa. Kò tí àmọ́ Ọlọ́run ọba nìkan là máa ń bẹ̀rù jù láyé, torí pé ìyà ẹ̀ ń kọ́ ọ̀làgbára, bẹ̀rù ìyà Ọlọ́run ọba o. Mo ṣe sọ yìí báyìí, tí o bá lọ mójútó kó kọjú mọ́ dáadáa ní ohun tó fi ṣe ìṣẹ̀mí ayé ẹ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tó bá lọ kú pẹ̀lú ẹ bẹ́ẹ̀, ọmọ ìyá mi ò ní tẹ̀ ẹ́ jẹ o, òun náà ló lọ o. Shirk alhakimiyya, ìwà orogún fún Ọlọ́run ọba ní kíyà ń pé kí a máa gbé ọlá fún ìdájọ́ òfin tí ọmọ èèyàn rọ kalẹ̀ lórí òfin tọ́lọ́run ọba láyé. Ní àpèjúwe pé kíyàn, báwọn náà ń pè Ọlọ́run ní tí wọ́n bá jalè ká géyàn lọ́wọ́, ní rárá géyàn lọ́wọ́, ẹ̀wọ̀n la fẹ́ tìyàn mọ́. Ọgbọ́lá fún òfin tẹ́yìn gbé kalẹ̀ lẹ́yìn òfin Ọlọ́run ọba nìyẹn.
Jama, Ọlọ́run wá parí ẹ̀ ní walaqad uhiya ilayka wa ila alladhina min qablik la in ashrakta la yahbatanna amaluk. Ọlọ́run ní ìrìn ànábì wa Muhammad, bá a ṣe fi ṣẹ́ ránṣẹ́ sí ẹ, a fi ṣẹ́ ránṣẹ́ táwọn ẹni tó ṣáájú ẹ̀, tó bá lọ fi nǹkan mi fi kọ́ Ọlọ́run bá níbẹ̀, gbogbo iṣẹ́ tó ṣe pátá yóò bàjẹ́ complete. Gbogbo ẹni tó bá ń ṣẹbọ bẹ́ẹ̀ ńkọ́, gbogbo iṣẹ́ tó bá ṣe iṣẹ́ náà ó bàjẹ́. Ọlọ́run wá ní ìrìn ànábì, ọmọ wa náà tó pòfò ayé, tó bá jáwọ́ wọn náà fẹ́ pòfò ayé àlùkìyámà nìyẹn. Ọlọ́run má jẹ́ àpòfò, má jẹ́ àpàsán. Ẹbọ níwọ̀nba òun nìyẹn, ẹ̀san tó wà fún òun nìyẹn. Gbogbo ẹni tó bá wà nínú ọ̀kan nínú àti tó ṣẹ́kù tá a sọ, tá a wá ìmọ̀ jìnnà lérí ẹ̀ ńkọ́, ká gbìyànjú ká jáwọ́ kó kọ́lọ́n kó kọ́ni kọ̀ọ̀kan àmà ṣe. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.